Kókó bí ọ̀tá, The Return of Mopélọ́lá Àríjàgbá. Bẹ́ẹ̀ ni, ta ló tún wà ní town, ta ló wà lóde òní? Òun náà ni Dámilọ́lá Òní. Ó ṣe fíìmù náà tó jẹ́ wípé ó dùn, ó lóyin. Ẹ wo apá kọ̀ǹfù, ẹ rí bó ṣe dì sọ́rọ̀ tó dì sọ́rùn, tó tún dì sí gbogbo irùngbọ̀n rẹ̀. Bẹ́ẹ̀ ni Mopélọ́lá Àríjàgbá, Kókó bí ọ̀tá. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá fẹ́ ṣe kíni, ó ti ṣe kíni, ó ti jáde báyìí. Kí ẹ tara ṣàṣà, kí ẹ lọ bá wa wò ó. Gbogbo alágbára ayé, gbogbo alágbára ayé tó ti rò wípé kò sí anybody tó lè mú òun, tó ti rò wípé òun lágbára, kò sí anybody tó ṣe kíni, tó lágbára tó òun. Ẹ bá lọ wo movie tí a pe àkọlé rẹ̀ ní Kókó bí ọ̀tá yìí, tí í ṣe Return of Mopélọ́lá Àríjàgbá, kí ẹ padà wo nǹkan tó gbẹ̀yìn Dámilọ́lá Òní, òun àti agbára rẹ̀, òun àti ọkọ rẹ̀, òun àti ọ̀rẹ́ rẹ̀, eléyìí tí í ṣe Apá Kọ̀ǹfù ní inú movie yìí, kí ẹ bá lè rí ẹ̀kọ́ bíi méjì àbí mẹ́ta kọ́ wípé kò sí gbogbo ẹni tó lágbára. Ibi tí ìwọ bá sọ pé agbára tìẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kíni, ó ti parí sí, bẹ́ẹ̀ ni tí ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nítorí pé kíni, agbára ju agbára lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó. Òṣèré jàǹkànjàǹkàn ló ṣe kíni, ló wà níbi movie tí a pe àkọlé rẹ̀ ní Kókó bí ọ̀tá yìí, tí ṣe Return of Mopélọ́lá Àríjàgbá. Ó dùn, ó ṣe kíni, ó lóyin. Ẹ̀yin tí ẹ bá ti wo Mopélọ́lá Àríjàgbá, ẹ máa kúkú ti rí ẹ̀kọ́ méjì àbí mẹ́ta, ẹ máa ti rí kọ́. Tí ẹ bá tún wá wo Kókó bí ọ̀tá yìí, ẹ máa mọ̀ wípé Dámilọ́lá Òní ó ṣe bẹbẹ, ó gbìyànjú takuntakun ní inú movie tí a pe àkọlé rẹ̀ ní Àríjàgbá yìí, tí ṣe Return of Mopélọ́lá. Bàbá, ẹ rí i pé ó ṣe kíni, ó lo àwọn òṣèré jàǹkànjàǹkàn, àwọn bàbá yín tí ẹ ti máa ń wò ní ọjọ́ tó ti pẹ́. Bẹ́ẹ̀ ni, ó lo gbogbo wọn sí inú movie tí a pe àkọlé rẹ̀ ní Kókó bí ọ̀tá yìí, eléyìí tí ṣe Return of Mopélọ́lá Àríjàgbá. Bẹ́ẹ̀ ni, ó ṣe kíni, ó dùn. Ó ní pé òun rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ òun, gbogbo ẹ̀yin fans òun pátápátá, kí ẹ ṣe kíni, kí ẹ gbárùkù ti òun, kí ẹ bóun wo movie tí òun pe àkọlé rẹ̀ ní Àríjàgbá àti Kókó bí ọ̀tá yìí, nítorí pé kíni, ó dùn, ó ṣe kíni, ó lóyin. Bẹ́ẹ̀ ni, ó lóun rọ̀ yín, òun bẹ̀ yín kí ẹ tara ṣàṣà, kí ẹ bóun wo movie ní òun tí òun pe àkọlé rẹ̀ ní Kókó bí ọ̀tá yìí. Ẹ wo apá kọ̀ǹfù, ẹ rí bí apá kọ̀ǹfù bó ṣe kó gbogbo ẹ̀ sọ́rùn, tó kó gbogbo ẹ̀ sí ọwọ́. Bẹ́ẹ̀ ni, nítorí kíni, nítorí fíìmù Dámilọ́lá Òní, ó dùn, ó lóyin. Ó ní òun náà ṣe kíni, òun náà ń bẹ gbogbo ẹ̀yin fans òun àti fans Dámilọ́lá Òní kí ẹ jọ dìgbọ̀ pọ̀, kí ẹ ṣe kíni, kí ẹ bó òun wo movie tí Dámilọ́lá Òní ṣẹ̀ṣẹ̀ gbé jáde, tí í ṣe Kókó bí ọ̀tá yìí. Ó ló dùn, ó lóyin. Bẹ́ẹ̀ ni. Wípé òun ò lè dá wò, bẹ́ẹ̀ sì ni òun ò lè dá nǹkan kan ṣe bí kò bá ṣe ẹ̀yin àti Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ òun, kí ẹ bó òun wo movie tí òun pe àkọlé rẹ̀ ní Kókó bí ọ̀tá yìí. Ó ló dùn, ó ní pé gbogbo alágbára ayé pátápátá tó rò wípé anybody ò lè mú òun, tó rò pé kò sí anybody tó lè mú òun, ó ní tí ẹ bá wo movie ní òun tí òun pe àkọlé rẹ̀ ní Kókó bí ọ̀tá yìí àti Mopélọ́lá Àríjàgbá, tí ẹ bá wò ó láti bẹ̀rẹ̀, ó ní wípé ẹ máa rí wípé kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú, àyàfi ẹni tí Ọlọ́run ò bá tí dá. Bẹ́ẹ̀ ni, ó ní kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú. Ó ní kí ẹ tara ṣàṣà, kí ẹ sáré pé.
Ó ní pé ó dùn, ó lóyin, kí ẹ tara ṣàṣà, kí ẹ bá òun wo movie ní òun tó ń bọ̀ wá ní ojú ọ̀nà, ẹ̀yin olólùfẹ́ òun pátápátá. Ó ní pé kí ẹ bá òun wo movie ní òun. Ó ní tí ẹ bá wò, òun máa really appreciate yín dáadáa wípé ó dùn, ó ṣe kíni, ó lóyin. Movie tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe kíni, tí òun ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ó lóun rọ̀ yín, òun bẹ̀ yín ní Ọlọ́run, nítorí tọlọ́run, kí ẹ bá òun wo movie ní òun tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe kíni, tí òun ṣẹ̀ṣẹ̀ upload ní orí YouTube, pé ó dùn, ó lóyin. Bẹ́ẹ̀ ni. Ó ní òun bẹ̀ gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ òun Dámilọ́lá Òní, òun bẹ̀ yín, òun rọ̀ yín pé kí ẹ jọ̀ọ́, kí ẹ bá òun wo movie ní òun, pé ìrànlọ́wọ́ yín àti ìrànlọ́wọ́ Ọlọ́run òun nìkan ni òun fi lè ṣe kíni, lòun fi lè kó gbogbo ìlàkọjá movie nìyí, lòun fi lè kọjá tí ẹ bá ṣe kíni, tí ẹ bá bá òun wò ó. Ó ní ká sọ bẹ́ẹ̀ fún yín pé òun dúpẹ́ takuntakun láti ọjọ́ ọjọ́ yìí tí òun ti ń ṣe kíni, tí òun Tí ń jẹ́ Dámilọ́lá Òní pé ẹ ṣì wà lẹ́yìn òun takuntakun náà ni, wípé Ọlọ́run Elédùmarè kò ní fi ẹ̀yin náà sílẹ̀ ní àṣẹ Èdùmàrè. Olóhùn dúpẹ́. Ẹ má gbàgbé láti ṣe kí láti ṣe subscribe sórí YouTube channel mi. Ó dàbọ̀.